Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, ẹ gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, onímọ̀jẹ̀mú, ẹ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo. Bíbí láti tèkọ́ ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tún wá sọ̀rọ̀ rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa. Ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn náà ni a ti wà lórí àkòrí kan tí a pè ní "Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́". Títòní yóò jẹ́ apá karùn-ún rẹ̀, part 5, "When the people saw that Moses delayed", part 5 náà ni a máa gbé yẹ̀wò lónìí. Eléyìí náà ni a rí nínú ìwé Ẹ́kísódù orí 32 ẹsẹ̀ 1 tó kà báyìí wípé, nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin ni tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é." Àyànfẹ́, púpọ̀ àwọn ẹ̀kọ́ ni a ti rí kọ́ ní abẹ́ àkòrí yìí tí Ọlọ́run sì ti ń kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, tí Ọlọ́run ti jẹ́ kí a mọ àwọn ohun tí ó fẹ́ kí a mọ̀ ní abẹ́ ẹ̀kọ́ yìí. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ń bí abọ́rọ̀dé náà ni wípé a rí ẹlòmíì nígbà tí àwọn kan tí wọ́n sọ wípé ìlérí Ọlọ́run pẹ́ jù fún wọn, tí àwọn kan ò lè dúró de ìlérí Ọlọ́run mọ́, tí àwọn kan rí Ọlọ́run pé àmúbọ̀wá rẹ̀ kò yá lógún ọdún jàre, a ò mọ̀ nílé dúró dè mọ́, tí wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀, tí wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn, gẹ́gẹ́ bí a ti rí nínú ìgbé ayé àwọn ọmọ Ísírẹ́lì ní àhín, torí pé Mósè gòkè ẹ̀ ń torí wọn. Mósè wà nínú ààwẹ̀ 40 ọjọ́ àti 40 òru. Torí wọn ni Mósè ṣe ń gbà àwẹ̀. Mo wí fún yín pé torí wọn ni Mósè ṣe ń gbà àwẹ̀ táwọn sì ń jọ̀sán. Mo wí fún yín pé torí wọn ni Mósè ṣe wà nínú òtútù lókè tó ń bá Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run sì ń fún ní àwọn òfin lélẹ́yìí tí yóò ran Ísírẹ́lì lọ́wọ́ láti kógojá. Àmọ́ mo ní Ísírẹ́lì ṣe nǹkan míì ní tiwọn nígbà tí wọ́n rí i pé Mósè pẹ́. Bíbélì wípé wọ́n kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún wípé, "Wo, àwa ò lè dúró de Mósè arákùnrin rẹ mọ́ o, àwa ò lè dúró de Ọlọ́run rẹ mọ́, Ọlọ́run rẹ ti pẹ́ jù fún wa. Ìlérí Ọlọ́run tó ṣe fún wa eléyìí ti pẹ́ jù." A sì ti wò nínú ayé àwọn èèyàn kan, àti mo ti wá sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ wípé àwọn dúró de ìlérí Ọlọ́run ní tiwọn. A ti rí Jósẹ́fù, a ti rí Sakaraya àti Elizabeth, àwọn tí ojú ọmọ pọ́n ṣùgbọ́n tí wọn ò yẹsẹ̀, tí wọn ò dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn, tí wọn ò lo fọ́múlà mìíràn, gẹ́gẹ́ bí ìyá wa, aya Abrahamu, bàbá ìgbàgbọ́, èyún Sarah, nígbà tóun náà lo mẹ́tọ́ọ̀dì mìíràn tó wò wípé bóyá orí ọmọ amápọ̀mọ wáyé, tí ó sì fa Ágárì wọlé fún Abrahamu ọkọ rẹ̀ pé wọlé tọ́ lọ, bóyá tí Abrahamu náà sì gba bóyá gbọ́ ju ìlérí tọ́lọ́run ṣe fún lọ, torí wípé bóyá ni mẹ́tọ́ọ̀dì tí Sarah lò fún Abrahamu ọkọ rẹ̀. Abrahamu náà sì gbóhùn Sarah aya rẹ̀ gbọ́, lòun náà bá tẹ̀lé mẹ́tọ́ọ̀dì bóyá orí ọmọ amápọ̀mọ wáyé, lòun náà bá sì fọ́lò mẹ́tọ́ọ̀dì rẹ̀, ẹni ò bá dúró de ìlérí Ọlọ́run. Ṣùgbọ́n mo wí fún yín pé lẹ́yìn ọ̀rẹ̀yìn pé ìlérí Ọlọ́run máa padà ṣẹ, torí wípé orí ọ̀fẹ́ wà fún Abrahamu, torí pé Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ọlọ́run sì rèé, kì í sọ̀rọ̀ kó sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé Ọlọ́run wa kì í kúkú ṣe ènìyàn? Ènìyàn ní máa ń sọ̀rọ̀ tí ò ní lè múṣẹ, ṣùgbọ́n bí Ọlọ́run bá ti lóun ó ṣe nǹkan kan, dandan náà ni ó ṣe. Abọ́rọ̀ débẹ̀ lọ́sẹ̀ tó kọjá, bẹ́ẹ̀ náà la mọ́rọ̀ kú arábìnrin Anna, ẹni tí ojú ọmọ náà pọ́n, ṣùgbọ́n tó jẹ́ wípé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ṣe nínú, torí wípé ológun ọmọ ni ó bí. Mo wí fún yín pé lọ́sẹ̀ tí ó kọjá wípé àìtètè bímọ rẹ kò túmọ̀ sí pé ò ní bímọ. Ní tó túmọ̀ sí ni wípé kì í ṣọmọ lásán ló bí, torí wípé ó bí ọmọ tí ó yàn tí ó yanjú bíi Samuel ni. Bí Ọlọ́run bá sí ọ nínú fúngbà díẹ̀ ni. Mo wí fún wa níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé n tí ẹnì kọ̀ọ̀kan wa, yàrá kan ni gbogbo wa jọ wà, ìkọ̀ọ̀kan ni wọ́n sì ń pè wá jáde ńbẹ̀. Mo sì fi ṣe àkàwé n tí wọ́n máa ń pè ní yàrá ìdẹsẹ̀dúró tàbí yàrá ìdádúró táwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní reception, níbi tí a máa ń dá àwọn tí wọ́n bá fẹ́ rí dókítà sí, tó máa ń dá wọn dúró sí, bí yàrá ìgbàlejò, reception, yàrá ìgbàlejò ní máa ń jẹ́ ní àwọn hòtẹ́ẹ̀lì tàbí náwọn abòmíì. Ṣùgbọ́n tó bá jẹ́ ilé ìwòsàn, yàrá ibi tá a máa ń dá àwọn tí wọ́n bá fẹ́ rí dókítà sí dúró sí ni. Wọ́n máa ń ní gbàgede kan tàbí yàrá kan tàbí gbọ̀ngàn kan tí wọ́n jókòó sí, tí wọ́n máa pè wọ́n ní kọ̀ọ̀kan pé ó ti kàn wọ́n, ìwọ ni dókítà fẹ́ rí, ó ti kàn ọ́. Bí ò bá tí ì kàn ọ́.
Ò lè sáré wọnú yàrá òun lọ. Ó jẹ́ ní tí mo fi ṣe àkàwé rẹ̀ níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Mo ní Hánà dẹsẹ̀ dúró ní yàrá ìdádúró nígbà tí ò tí ì kàn án, a ò tí ì pè é. Ṣùgbọ́n nígbà tó kàn án, tó dé, tí ó dákòókò tiẹ̀, wọ́n pè é wọlé, òun náà sì bẹ̀rẹ̀ sí ní padà ṣàbíamọ́. Mo wí fún yín pé Hánà kò sọ wípé Ọlọ́run pẹ́ jù, kò fi wèrè pọ́ Ọlọ́run nígbà tí ó wà nínú ìdádúró tiẹ̀. Kò sẹ́ni tí ò ní gba ìkóríta òun kọjá. Ìkọ̀ọ̀kan gbogbo wa náà là ń gbà kóríta òun kọjá. Ṣùgbọ́n gbà wà ń kóríta ìdádúró, bó o lèmi pẹ̀lú rẹ, bó o la ṣe ṣe ṣáàṣìwàwù nígbà tó wà ń bẹ̀ báyìí, kẹ́kọ̀ọ́ lára àwọn tó ṣìwàwù, kẹ́kọ̀ọ́ lára àwọn tí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn, kẹ́kọ̀ọ́ nítorí wípé Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run kì í ṣèlérí kó má mú lérí rẹ̀ ṣẹ. Ọlọ́run tó bá ti ṣèlérí, dandan ni yóò mú ìlérí ṣẹ. Náà ni ó mú àtẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. Àyànfẹ́, ṣe rí nínú yàrá ìdádúró yìí, ẹ jẹ́ n fún yín nítan ọkùnrin kan, oníwàásù Gẹ̀ẹ́sì kan ni, oníwàásù òyìnbó kan ni, ló wí pé nígbà tí ó sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ ń dàbí ẹnìkan tí ó jẹ́ wípé àwọn tó máa ń bá ní tún, plumber ni, tí máa ń bá ní tún àwọn nǹkan bí ike tí máa ń gbé omi wọlé, gbé omi jáde, tàbí gbé ìgbọ̀nsẹ̀ kúrò nínú ilé gbé lọ sínú kòtò ibi tí wọ́n máa ń dà sí. Ẹ̀yin náà kú mọ irú àwọn tó máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, àwọn iṣẹ́ àwọn plumbers, àwọn tó ń ní ṣe pẹ̀lú iṣẹ́ plumbing. Ló bá dé, ọkùnrin ọ̀hún ló dé síwájú ilé ẹnìkan lọ́jọ́ kan pẹ̀lú irinṣẹ́ rẹ̀ lọ́wọ́, ló sì kọjú sí obìnrin tí ó bá pàdé nínú ilé ọ̀hún pé ẹ jẹ́ ẹ̀yin, ẹ wá sọ wípé èmi plumber tẹ́ ẹ pè tẹ́lẹ̀ nílò ìrànlọ́wọ́ rẹ̀ láti wá bá yín ṣiṣẹ́ ilé yín, tẹ́ ní àwọn páìpù tí ń bá yín gbómi wọlé àbí tí ń gbómi jáde pé ó ti yọnu, mo sì fẹ́ bá yín túnṣe. Èmi lẹ pè, mo sì ti dé láti wá ṣe. Lóbìnrin ọ̀hún bá sọ wípé rárá, àwa ò mọ̀ pé ẹni tó òṣìṣẹ́ plumber kankan láti wá bá wa ṣe iṣẹ́ ní àyín. Lọkùnrin ọ̀hún sì wá bi léèrè pé ẹ̀yin kọ́ ni ẹ̀ ń jẹ́ lágbájá ni? Lóbìnrin ọ̀hún bá dáhùn pé rárá o, ẹni tó ń jẹ́ orúkọ òun ó ti kó kúrò nílé yìí bí ọdún kan sẹ́yìn. Àá ni ẹni tí òṣìṣẹ́ tó pé wá sọ pé ẹ dédé lọ́dún kan sẹ́yìn ẹ lákòókò báyìí náà ni wọ́n pè òun pé àwa nílò yín for emergency, fún emergency kan ni láti lè wà á bá yín ṣe iṣẹ́ ilé yín. Lóbìnrin ọ̀hún bá sọ wípé wọ́n ti kó kúrò ní àyín, wọn ò sí ń bẹ̀, wọn ò sí ń bímọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tí a bá ń gbàdúrà, tá à ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, nígbà tá a wà ní yàrá àdádúró, tá a sì pé Ọlọ́run lórí àwọn nǹkan kan, Olúwa, mo máa ń fẹ́ nǹkan kan báyìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Hánà, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Sarah, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Jósẹ́fù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a lè kà tán. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wọn rí, tí wọ́n sì pé Ọlọ́run pé kí Ọlọ́run ó dá sọ́rọ̀ wọn. Lọ́pọ̀ ọgbà la fi máa ń rò pé ní kíákíá kíá ni bàbá ti sọ pé kọ́lọ́run ó ṣe kankan, kó sì gbọ́ gbọ́ tẹlòmíì mọ́, kó jẹ́ pé tiwa náà ni yóò gbọ́. Àyànfẹ́, Ọlọ́run nígbà mìíràn a mọ̀ mọ̀ọ́mọ̀ máa pẹ́ láti mọrú ẹ̀dá tí a jẹ́. Nígbà tí Hánà pé, Jósẹ́fù pé, Sarah pé, Abrahamu pé, gbogbo wọn ni wọ́n ń pè é pé dá sọ̀rọ̀ tiwa náà. Àwọn tí wọ́n ń pe Ọlọ́run pọ̀ láyé náà tí wọ́n máa ń sọ wípé dá sọ̀rọ̀ wa. Ṣùgbọ́n Ọlọ́run a fẹ́ máa fi ìyàtọ̀ hàn, a fẹ́ mọ̀ọ́mọ̀ máa dánniwò láti mọ̀ pé ǹjẹ́ ẹni tó tiẹ̀ ń pè mí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọkùnrin oní plumber, wọ́n pè é pé kó wá bá wọn ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n pè é tán náà bá kó jáde kúrò nílé ọ̀hún. Nígbà tẹ́ni tí ó fẹ́ bá wọn ṣiṣẹ́ plumbing wọn ló bá dé náà ni wọn àgbẹ̀nú inú ilé ọ̀hún mọ́. Ọ̀rọ̀ máa ń rí bẹ́ẹ̀ nígbà míì. Ṣùgbọ́n Hánà ó dúró, kò kúò ní yàrá ìdẹsẹ̀ dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti sọ wípé dókítà yìí ti pẹ́ jù, kò tètè pè wá wọlé. Ẹ̀ ń gbà sí dúró dúró dúró. Mo wí fún yín pé bó bá bínú lọ, táwa lókù tó fẹ́ dá ọ lóhùn? Ó ní kò sí ọ̀nà míì ju wípé kò dúró dè é lọ. Bí wọ́n bá sọ wípé kò tí ì kàn ọ́, o ò lè já wọnú yàrá dókítà, o ò lè já wọ ọ́fíìsì rẹ̀. Ó dúró dìgbà tí wọ́n sọ wípé ó ti kàn ọ́, dókítà fẹ́ rí ọ. Bó bá wá lóò lè dúró, tó wá ní rárá, mi ò ní lè dúró mọ́, àwọn èrò tiẹ̀ ti pọ̀ jù níbí, kò tètè dá mi lóhùn, á jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ kò fẹ́ ìwòsàn ló ṣe fẹ́ sáré lọ, tó fẹ́ sá kúrò ńbẹ̀. Ẹlòmíì sì rèé, yóò wá máa dá mi lóhùn pé ẹ yóò sì bá ibòmíì lọ láti wá wòsàn rẹ̀ lọ. Tó bá ti wá lọ sọ́dọ̀ ayédèrú dókítà tàbí tó kàn lọ sábẹ́ ilé tó ní òun ò lè dúró lọ́dọ̀ ojúlówó dókítà tí ó wò ó sàn, tó nítorí pé àwọn èèyàn ti pọ̀ jù, wọn ò sì tètè pé òun, ló bá jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ yóò kàn lọ rè dẹ́mi ara rẹ̀ légbodò ni.
Èrèdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ dúró di àkókò tí yóò kàn wá. Àwọn ọmọ Ísírẹ́lì ní àyín, nígbà tí Mósè pẹ́ kó tó dé, wọ́n fi ojúlówó lẹ̀ náà bá gbé ayédèrú. Wọ́n ní Ọlọ́run ẹ̀ ti pẹ́ jù, Mósè tó lè fọlọ́run hàn wọ́n kò tètè dé. Náà bá sọ wípé Áárónì, wo arákùnrin rẹ, a ò mọ ohun tó kọlù o, a mọ ohun tó ṣe o, sáà bá wa wọ́lọ́run mìíràn, ẹ̀ bá wọ́ ṣàdá. Wọn ò tiẹ̀ béèrè fọlọ́run mọ́. Wọ́n ní ẹni tí ò bá ti lè sin lọ́hùn, òrìṣà tí ò tọ́ lọ́hùn ló kù tí ó sìn. Ẹni tó bá lóun ò ní gba Jésù, kò sí nǹkan mìíràn tí ó gbà ju pé kó gba èṣù náà lọ. Sátánì ló kù tí ó máa darí irú ọkàn bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti fààyè lẹ̀ fún Jésù láti ṣe adarí ọkàn òun, kò sẹ́ni tí ó ṣàdarí ọkàn rẹ bí kò ṣe Sátánì lọ. Sátánì ló kù, torí wípé kò sí ipò kẹta, kò síbi míì tó já sí. Ẹni ò bá ti sí nínú ìmọ́lẹ̀, kò síbi míì tí ó wà ju òkùnkùn lọ. Ẹni ò bá sì fẹ́ gbénú òkùnkùn, dandan náà ni wípé kó ta kọ́sọ́, kó bọ́ sínú ìmọ́lẹ̀. Àyànfẹ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nígbà tó bá dàbí ẹni pé ó pẹ́, Ọlọ́run á máa mọ̀ sí, Ọlọ́run á fẹ́ máa wo irú ẹ̀dá tí a jẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí ó pẹ́ kí á tó pe Dáfídì nínú yàrá ìdádúró rẹ̀, ká tó di pé a pè pé kó máa bọ̀, torí lákòókò téèyàn bá wà nínú yàrá ìdádúró kèé máa rọrùn. Mo ti sọ fún yín rí pé kèé ṣe nǹkan tó rọrùn bẹ́ẹ̀. Ẹ̀kẹ́ bá sọ wípé ẹnu ọmọkùnrin kan tiẹ̀ ti dùn, àwọn oníwàásù bí wọ́n ti máa sọ fún wa, àwa náà mọ̀ pé kò rọrùn, torí wípé Dáfídì náà nípò náà ti fìgbà kan wà ní ipò náà rí, tó sì jẹ́ wípé ojú náà kún òun náà, ojú náà kún. He said, "My eyes failed me." Ẹ jẹ́ ká wo ìwé orin Dáfídì, orin Dáfídì orí 79, Psalm 69, kí a wo ẹsẹ̀ kẹta rẹ̀. Ó ní, ẹgbọ́n tí ìwé mímọ́ wí bí o tí Dáfídì nínú ìwé Sáàmù bí ṣe tí Dáfídì náà tóun náà béèrè fún ìrànlọ́wọ́. Ẹ̀já gbọ́. Ó ní, agbára ẹkún mi dá mi, ọ̀fun mi gbẹ, ojú kún mi nígbà tí èmi dúró de Ọlọ́run mi. Á dàbí ẹni wípé Ọlọ́run tó lóun ń bọ̀ yìí, ṣé kò wà ní dé mọ́ ni? Mo kúkú wí fún yín nípa Noah tó fi gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọdún wàásù, ìkún omi yóò dé, ntọ́lọ́run sọ rèé, ẹ gbọ́rọ̀ mi yẹ̀ wò, ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ kúrò nínú ẹ̀ṣẹ̀ yín. Wọ́n ní àwé ó kàn ń sọ tiẹ̀ ni, wọn ò dá lóhùn, tiẹ̀ ló ń wíhun ńbò lòjó ti rọ̀ rí, wọn ò kúkú fún, wọn ò dá lóhùn. Wọ́n rí Nóà bí ẹni tí nǹkan ń dààmú ọpọlọ rẹ̀, wọ́n rí bí ẹni tọ́pọlọ rẹ̀ ò pé, wọ́n rí bí ẹni tó rí rẹ̀ ò pé. Bí ọ̀pọ̀lọpọ̀ tí máa ń wá tí máa ń ráwa oníwàásù ìhìnrere lónìí pé àwọn wo ní sọ pé Jésù Olúwa ń bọ̀ yìí, ń bo gbọ́rú rẹ̀ rí, kátikàti ni wọ́n ń sọ. Mo ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ máa ń rí nígbà tọ́lọ́hun tó lóun ń bọ̀ ò bá tí ì dé, yìí máa ń dàbí ẹni wípé kò ní í dé mọ́. Àyànfẹ́, dúró tì í, dúró de. Mo wí fún yín lọ́sẹ̀ tó kọjá, mo nínú ìwé Ábákúkù orí 2 ẹsẹ̀ 3 wí fún wa wípé ìran náà lè pẹ́ o, ó ní ṣùgbọ́n ó ń yára sí ìgbẹ̀yìn. Ó ní ó lè pẹ́, bó tilẹ̀ pẹ́, ìwọ sáà dúró de, torí ní ṣíṣe yóò máa ṣe. Ọlọ́run kì í máa sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́ ẹ. Tó bá jẹ́ pé nípa tọlọ́run ni o, àwa gbẹ ẹ̀rí rẹ̀ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti gbà dán wò, a sì ti rí wípé rere lolúwa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, ẹ lọ rèé ka Bíbélì yín láti ìbẹ̀rẹ̀ títí dópin, ẹ mọ̀ wípé Ọlọ́run olóòótọ́ ni, ẹ mọ̀ pé Ọlọ́run olódodo ni. Bó bá ti ṣèlérí, dandan ni kó mú lè ríṣẹ́. Kí wá ló fẹ́ kán ọ lójú? Kí wá ló fẹ́ lé ọ kúrò ní yàrá ìdádúró? Kí wá ló fẹ́ lé ọ kúrò lọ́dọ̀ Ọlọ́run? Kí ló dé tó ò forítì bí àwọn aṣáájú ti forítì? Kí ló dé tó ò kẹ́kọ̀ọ́ lára àwọn ọmọ Ísírẹ́lì tó tasẹ̀ àgẹ̀rẹ̀? Àwọn tójú kún, ojú kún wọn ré kọjá, wọn ò lè dúró mọ́. Wọn ní àwọn ọmọ tó kọlu Mósè jàre, àwa ò lè dúró dè mọ́, àwa ò lè dúró mọ́ jàre, Ọlọ́run ṣògo làwa ń lọ, a lè dúró sùúrù lérè mọ́. Ṣé wọn náà ò máa wí bẹ́ẹ̀? Àyànfẹ́, ojú náà kún Dáfídì rí, ṣùgbọ́n nínú ìwé Sáàmù yìí kan náà, Dáfídì ọ̀hún kan náà, ẹ̀já wa lọ wò ó, torí ojú ṣe lè wù kó kún tó, torí nígbà bá wà ní yàrá ìdádúró, ó ṣeé ṣe kó rẹ̀ wá dénú, ó ṣeé ṣe kó dàbí ẹni wípé agara gan ti wá dá wa pátápátá. Ṣùgbọ́n Ọlọ́run ò gbàgbé wa, Ọlọ́run ò gbàgbé rẹ. Ó kúkú ń wò ọ́, ó ń wo ìṣesí rẹ, ó ń wo bó ti ń fara dà á, ó ń wo bó ti jókòó, ó ń wo bí agara ṣe ń dá ọ, ó kúkú ń wo bó ṣe ń rẹ̀ ọ́. Ó sì mọ ohun tí ó ṣe, ó mọ ohun tó kàn lọ́rọ̀ rẹ, ó mọ̀ gbà tí ó pè ọ́, torí Dáfídì náà gba ẹ̀rí rẹ̀ jẹ́. Ẹ já wo ẹ̀rí onísáàmù yìí náà, ẹ já wo ẹ̀rí onísáàmù bákan náà lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, torí bó pẹ́ bóyá a ó pè ọ́ wọn, torí pé onísáàmù náà jẹ́rìí sí nínú ìwé Sáàmù náà ní orí 62. Ẹ já wo Psalm 62 verse 1, kí a sì tún wo verse 2 and verse 5 ẹ̀.
Ó ní Ọlọ́run nìkan ni ọkàn mi dúró jẹ́ẹ́dẹ̀. Onísáàmù ní sọ̀rọ̀ ní àyín. Kò síbi tí kò sẹ́ni tó kù tó fẹ́ dúró dè. Ọlọ́run ló ń bọ̀, ó lóò lè dúró. Níbo wá ló nǹkan jù lọ? Ńbo ló fẹ́ lọ? Ńbo ló kù tó fẹ́ gbà? Ọ̀nà wo ló fẹ́ gbà? Ọlọ́run ló ń bọ̀, ó lóò lè dúró. Ǹjẹ́ o tún níbò míì tó fẹ́ lọ ni? Níbi tó fẹ́ lọ, ṣọ́lọ́run náà ò sí ńbẹ̀? Àyànfẹ́, ó lóun ó ní kò dúró dè, ó lóun ń bọ̀. Ó ní rárá, ó lóun lè dúró, lóun kan. Níbo ló ń kánjú lọ? Sọ́nà ọ̀run ló fẹ́ lọ ni? Níbo lọ́lọ́run ò sí? Níbo ló fẹ́ lọ tọ́lọ́run ò ti lè tó lè ti mú ọ? Àyànfẹ́, torí náà di ẹni pé láti dúró. Onísáàmù jẹ́rìí sí mi, ó ní Ọlọ́run nìkan ní ọkàn mi dúró jẹ́ẹ́dẹ̀, láti ọ̀dọ̀ rẹ̀ wá ní ìgbàlà mi. Kò sí gbàlà níbòmíràn, kò síbi míì tó fẹ́ wá lọ, lọ́wọ́ Jésù yìí ló wà. Àyànfẹ́, bẹ́ẹ̀ ní bá wo ẹsẹ̀ kejì, ó ní òun nìkan ní àpáta mi àti ìgbàlà mi, òun ní ààbò mi, èmi kì yóò ṣípò padà jọjọ. I shall not be greatly moved. I shall not be greatly moved. Onísáàmù náà ń jẹ́rìí sí níbí yìí pé òun nìkan ní àpáta àti ìgbàlà. Kristi lolúwa. Jésù yìí tá à ń fi hàn, ó ní àpáta ìgbàlà, òun náà ní ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ọlọ́run yìí náà nìkan làbò rẹ. Òun ló sọ̀rọ̀, òun ló ṣe ìlérí, òun ló lóun ó rán ìgbàlà sáyé, ó sì mú ìlérí rẹ̀ ṣẹ. Òun ló pinnu láti fi ọmọ rẹ̀ wá sáyé. Ó ti oríṣiríṣi àsọtẹ́lẹ̀ nípa rẹ̀ láti sọ pé olùgbàlà ń bọ̀ wá, Ọlọ́run sì mú ìlérí náà ṣẹ. Olùgbàlà ń ti dé, Ọlọ́run ti mú tiẹ̀ ṣẹ. Tiẹ̀ ni pé kí ìwọ náà wá gbẹ́kẹ̀lé ìlérí rẹ̀ pé dandan náà yóò ṣe láyé tìrẹ náà. Bí bá wo ẹsẹ̀ karùn-ún, ó ní ọkàn mi, ìwọ sáà dúró jẹ́ de Ọlọ́run, nítorí láti ọ̀dọ̀ rẹ̀ wá ní ìrètí mi. Kò síbòmíràn. Bẹ́ẹ̀ náà ní bá wo ìwé Sáàmù wọn bákan náà láti wáyé o, lórí 33, Psalm 33, kásáré wo ẹsẹ̀ 20, Psalm 33 verse 20. Ẹjẹ́ àwọn tí ó wà ní ẹsẹ̀ 20 ọ̀hún. Ó ní ọkàn wa dúró de Olúwa, ó ní ìrànlọ́wọ́ wa àti asà wa. Kò sí ìrànlọ́wọ́ ń bò mìíràn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, wọn ò ní ìrànlọ́wọ́ kankan ń bò míì mọ́. Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi. Bóyá ẹnìkan náà lè sọ̀rọ̀ lẹ́bi tó wà wọn, gbogbo ohun tó lè wù kó dojúkọ, ìkóríta tó lè wù kó wà, ó ti lè bá ìjákulẹ̀ pàdé lóríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n a ní wí fún ọ pé jẹ́ kí ọkàn rẹ dúró jẹ́ de Olúwa, torí wípé àṣeyọrí ń padà bọ̀ wá dé bá ọ. Ó lè ní ìjákulẹ̀ lónìí, ṣùgbọ́n àṣeyọrí ni yóò jẹ́ tiẹ̀ lọ́la. Àyànfẹ́, ó lè wà nípò àgàn lónìí, wọ́n lè máa bú ọ̀pọ̀ òbí mọ́, ṣùgbọ́n a ní wí fún ọ wípé ọmọ rẹ̀ ń bọ̀ wá. Àyànfẹ́, wọ́n lè máa pè ọ́ lólórí burúkú lónìí, ṣùgbọ́n Ọlọ́run tó pè ọ́, Ọlọ́run tó rán ọ wá sáyé, Ọlọ́run tó ṣèlérí tó ní máa sọ fún ẹ wípé ẹ ò kì í ṣe olórí burúkú ènìyàn, olóríire ni ọ́. Àwọn Yorùbá máa pòwe kan, wọ́n ní kíní ìkíní rẹ ni olóòroko olóòrodò, bó roko bó rodò ń bo náà ló padà bá a. Ṣe bí ibi tó fi sí náà ti rẹ́ ní ìgbàlà yìí, ọwọ́ Kristi ló wà. Kò síbi míì tó fẹ́, kò síbi míì tó fẹ́ tó lè rí gbà lọ. Kò sí ní tí Sàtánì lè ṣe fún ọ, kò sí ní tó òrìṣà lè ṣe fún ọ, kò sí ní tẹ́nìyàn lè ṣe fún ọ, àfi ní tọ́lọ́run bá ṣe fún ọ lọ. Dúró nínú yàrá ìdádúró títí di àkókò tá ó fi pè ọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní yàrá ìdádúró yìí, àwọn nǹkan kan wà tọ́lọ́run fẹ́ jẹ́ ká mọ̀ ńbẹ̀. Ọlọ́run á máa lo pípẹ́ rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yóò sọ pé mo sì ti gbàdúrà, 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 yóò wá dàbí ẹni wípé Ọlọ́run ò gbọ́. Ọlọ́run ń gbọ́. Ọlọ́run tó lóun bọ̀ tí ò wá tètè tó dàgbé nígbà míì, yóò dàbí pé àbí Ọlọ́run ò ní dé mọ́ ni, àbí ò ní wá mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ganan tiẹ̀ tí ń rò pé, mo sọ fún yín, mo ní wọ́n rò pé bí Jésù Olúwa ò ní dé mọ́. Jésù Olúwa ń padà bọ̀. Ọlọ́run, ẹ̀ máa wo, Ọlọ́run a máa lo pípẹ́ rẹ̀ láti kọ́ wa láti lè gbẹ́kẹ̀lé sí i, àti pé òun ni Ọlọ́run, kì í ṣe àwa. Lọ́pọ̀ ọgbà, àwọn tí Ọlọ́run máa ń fẹ́ fàyọ ni, lára àwọn tí Ọlọ́run máa ń fẹ́ fàyọ tí ó fi máa ń dàbí ẹni pé ó pẹ́ ni wípé ó fẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé sí i. Yóò dàbí ẹni wípé àwọn èèyàn gan yóò ti máa dọ̀tí ti ètè tì ọ́, àwọn èèyàn gan yóò tiẹ̀ ti máa bú ọ, máa sọ pé kò tán nídìí rẹ̀ báyìí, tìbó ló ń bọ̀ ni wọ́n ti mọ fi. Ṣùgbọ́n ó fẹ́ kó o gbẹ́kẹ̀ òun, ìwọ tó ń ṣèlérí fún, ó fẹ́ kó o ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú òun. Ara àwọn ìdí tó fi máa ń pẹ́ nù o. Ẹlẹ́ẹ̀kejì, láti fi hàn wípé òun gan-an lọ́lọ́run, kì í ṣàwá, kì í ṣènìyàn, Ọlọ́run ni. Òun ló ní decision lọ́wọ́, òun ló ní ìpinnu. Nígbà ó bá wù ú ni, he work at his own pace, lákòókò tó bá wù, nígbà tó bá tó àkókò, nígbà àkókò bá tó, tó bá yẹ náà ní máa ń ṣe. Àyànfẹ́, lára àwọn ẹ̀kọ́ mìíràn tá a kọ́, ẹni tó bá dàbí ẹni pé Ọlọ́run pẹ́, òun ni wípé ẹni tó bá ń dúró de Olúwa kìí máa ń kún. O ò gbọ́dọ̀ kùn. Those that wait upon the Lord should not grumble. Don't má kùn, má sọ wípé à ó mà ti wá. Ẹja wo lọ sínú ìwé Fílípì, Ìwé Fílípì orí 2, torí àkókò wa, the book of Philippians. Ẹ já wo èpísílì Paul sára àwọn Fílípì lórí 2, orí 2, ká wo ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, from verse 14 to verse 15. Ó ní ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn, kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù, ọmọ Ọlọ́run aláìlábàwọ́n láàrin oníwà wíwà àti alárekérekè orílẹ̀-èdè, láàrin àwọn ẹni tí a rí yín bí ìmọ́lẹ̀ ní ayé. Do all things without murmurings and disputings. Láì kùn, láì máa kùn, ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú, láìsí kíkùn, láìsí ìjiyàn, láì máa ẹ dúró. You have to wait patiently without murmuring. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Ọlọ́run sì sọ pé òun ó ṣe nǹkan báyìí, kò dẹ̀ tí ì ṣe báyìí, ọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Israẹli, wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn nínú ìwé Exodus orí 2. Ẹ wo kíkùn wọn. Ó nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì. Kí wá ni wọ́n ṣe ń bẹ̀? Ẹ mọ̀ wo, wọ́n sì wí fún pé, "Dìde, dá òrìṣà fún wa." Ẹ rò wípé gbogbo wọn kàn fún òṣọ̀kan lọ́kàn pé àwọn òrìṣà ní? Rárá, ibi kíkùn ló ti bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn. Ẹ̀ṣẹ̀ lè láwa máa ṣe báyìí, àti ẹ̀rí nǹkan kan ṣe, àráríyá ṣe, àti ẹ̀rí nǹkan kan bọ́ ẹ̀ gbogbo ẹ̀ Mósè gan bá àti ẹ̀mọ́ bí ó gbà lọ, àti ẹ̀mọ́ bọ́rọ̀ ẹ̀ ṣe rí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn. They were murmuring. Ìkùn kíkùn wọn, ìkùnsínú wọn, gbogbo ẹ̀ náà, àbájáde rẹ̀ ní tó yọrí sí náà ni wípé nàbà pé Áárónì, dá òrìṣà fún wa, àwa ò lè dúró de Mósè mọ́. Ibi tí máa ń yọrí sínú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ẹni tó ń dúró de Olúwa, ẹ gbọ́dọ̀ ṣe ohun gbogbo láìsí ìkùnsínú. Ní verse 15, ẹ wá wo, ó ní kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù, ọmọ Ọlọ́run, kọ́lọ́n lè rí that you may be blameless and harmless, the sons of God. So Ọlọ́run ó lè ara èrèdí tọ́lọ́run ṣe máa pẹ́ nù. Ó fẹ́ rí yín, ó fẹ́ mọ̀ ṣe aláìlẹ́gàn ni yín, ṣé oníwà tútù ní yín, ṣe lè dúró dòun, ṣọmọ Ọlọ́run ní yín. Àláfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àláfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Bí ó bá di ọ̀sẹ̀ tó ń bá tẹ̀síwájú lápá abẹ, ó ṣeé ṣe ká sọ̀rọ̀ nípa ìdádúró èsì àdúrà Dáníẹ́lì. Á wá tẹ̀síwájú lápá abẹ. Bí ìwọ bá ṣetán láti dúró de Olúwa, onísáàmù sọ wípé ọkàn mi dúró de Olúwa. Ó ló dúró jẹ́ẹ̀dẹ̀, ó lóun ní asà àti ìgbàlà òun. Bí o bá ṣetán láti ní gẹ́gẹ́ bí asà àti ìgbàlà rẹ, bí o bá ṣetán láti dọmọ Ọlọ́run, bí o bá ṣetán láti gba Jésù lólúwa àtolùgbàlà kí ó sì ràn ọ́ lọ́wọ́, fi ọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé, "Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ. Mebí ìwọ náà ní ọ̀rọ̀, ìwọ ni ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ ni ọmọ Ọlọ́run, ìwọ ló wá sáyé tó kú lórí igi àgbélébù, tó sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gbà ọ́ gbọ́, mo gba ikú àti àjíǹde rẹ gbọ́. Gba ọkàn mi là, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Jésù, kọrúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti dúró ní yàrá ìdẹsẹ̀ dúró tá a fi mí sí títí tá a ó fi pè mí. Ràn mí lọ́wọ́ láì kùn, láì yẹsẹ̀, láì kọsẹ̀, láì sàkúò níbi tí Ọlọ́run fi mí sí. Jẹ́ kí ìlérí Ọlọ́run ó ṣẹ láyé mi ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín." Bó bá rádùn àyẹn gbà, mo kí ẹ kú oríire. Àdúrà mi fún ọ ni wípé gẹ́gẹ́ bí o ti béèrè fún ìgbàlà látòkè wá, ìgbàlà Jésù Kristi ni kó wọ ọkàn àyà rẹ wá. Jésù kó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀, kó ràn ọ́ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ohun rere kan tàbí òmíràn, lórúkọ Jésù Kristi Olùgbàlà, orí ọ̀fẹ́ láti dúró tẹ́ òfin ní yẹsẹ̀, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Ní gbogbo ìgbà tẹ́ fi wà ní yàrá ìdádúró yìí, ẹ ò ní tasẹ̀ àgẹ̀rẹ̀, ẹ ò ní ṣubú ara, ẹ ò sì ní ṣubú ẹ̀mí. Ìlérí Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan kó wá sí ìmúṣẹ. Orílẹ̀-èdè Nàìjíríà kó wà lálàáfíà, bẹ́ẹ̀ ni yóò rí o, lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, òun Ẹ̀mí Mímọ́. Gbogbo ẹni tó ń ṣàìsàn, ó yá, gba ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Àlàáfíà Kristi Jésù kó wọ̀ yín lára. Gbogbo ẹni tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ rere, ó yá, gba ọmọ yín kí ọdún yìí ó tó parí, kẹ́ fò fáyọ̀, kẹ́ sì yin Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá tẹ́ ẹ máa ń pè. Mo sì gbàgbọ́ wípé kọ́dún yìí ó tó parí, púpọ̀ nú ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ rere lẹ́ ó pè mí. Ẹ fi sọ́kàn ẹ lọ rè kọ́lẹ̀ láti lè yin Ọlọ́run lógo wípé Ọlọ́run ti dá wa lóhùn. Bẹ́ẹ̀ ni yóò rí fún yín lórúkọ Jésù Olùgbàlà. Àmín. Títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé ẹ̀bí Jésù Olúwa kò bá tí ì dé, bọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀, ká tún wùjọ wúra wa lọ́jọ́ 8, kí ààbò Ọlọ́run kí ó dájú lórí wa. Orúkọ mi ò yí padà, èmi náà ni Ajínrere Ben Olúwàwà lẹ́yìn mi Akínyẹyẹ ń lorúkọ tèmi ń jẹ́. Títí dìgbà náà, mo kó sábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.